Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ fún wa lónìí. Ní ọjọ́ kan, àgùntàn ó ń lọ, ó wá rí kìnìún tí wọ́n so sínú cage, tí wọ́n so mọ́lẹ̀. Ìgbà tó wá ń lọ, ó wá dúró wá wo kìnìún yẹn. Kìnìún yẹn ṣàròjọ, ó sùn sílẹ̀ nínú cage yẹn torí mi mọ Yorùbá cage. So kìnìún yẹn wá sọ fún pé, "Ah, ìwọ àgùntàn, jọ̀ọ́ ṣàánú mi. Ó ti tó ọjọ́ 3 tó ti fi mí sínú cage yìí. Mi ì tí ì jẹun, mi ì tí ì mu omi." So àgùntàn yẹn ṣáà wo kìnìún wá ní, ah, pé bí gbogbo èèyàn ṣe mọ̀ pé kìnìún burú gan, pé ṣé ó yẹ kó òun tú kìnìún sílẹ̀. So ó wá béèrè lọ́wọ́ kìnìún yẹn pé ṣé tí òun bá tú ẹ sílẹ̀ ńsìnyí, tí òun jẹ́ kó jáde nínú cage yẹn, ṣé o ò ní pa òun kó jẹun? Kìnìún yẹn wá ní à láíláí, pé òun ò ní pa, pé òun promise ẹ̀, pé òun ò dẹ̀ ní ṣe ìkà fún un, pé òun ò ní jẹ́. So àgùntàn wá súnmọ́ bí cage tó so kìnìún mọ́, wá tú sílẹ̀. Bí kìnìún yẹn ṣe jáde báyìí, ó kàn di àgùntàn mú ni. So gbogbo àwọn ẹranko yòókù wọn wá péjọ. Ó wá ní, à, òun máa pẹ́ jẹ, òun máa jẹ, òun máa pẹ́. Ní àgùntàn wá ní, "Ah, but kìnìún, ó ṣèlérí fún mi pé ò ní pa mí jẹ. Nǹkan tí mo ṣe yọ ẹ́ síta nìyẹn." So gbogbo àwọn ẹranko yòókù wọn wá ṣàpéjọ, wọ́n wá wò wọ́n, but wọ́n lè dá sí because wọ́n mọ̀ pé nǹkan tí kìnìún yẹn ṣe kò da. But ẹ̀rù ń bà wọ́n láti sọ̀rọ̀ because wọ́n mọ̀ pé kìnìún lágbára, ó lè pa àwọn náà jẹ. So bó ṣà ṣe ń argue tó ṣàfẹ́ tó ń pakuru mọ́ pé òun máa pa, òun máa pa, bí ìjàpá tó wà láàárín wọn bó ṣe bọ́ síwájú ni, ó wá bá kìnìún yẹn sọ̀rọ̀. Ó wá ní, but ó sọ pé o ò ní pa. Àwọn yòókù dákẹ́, but tortoise ó wá sọ̀rọ̀ pé but ó lóò ní pa. Ó wá ní òun sọ bẹ́ẹ̀ pé but ìgbà tóun ti jáde ńsìn pé òun máa pa ni. Ní ìjàpá yẹn wá sọ pé kó tiẹ̀ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún òun. So kìnìún yẹn wá ṣàlàyé fún pé òun wà nínú cage ni. Òun wá rí àgùntàn tó ń lọ, òun wá bẹ̀ pé kó ṣí òun sílẹ̀. Òun dẹ̀ ṣèlérí fún pé òun ò ní pa jẹ. Tortoise wá ní pé kó ṣe bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Ṣé ìta ni ó wà ìgbà tó ń ṣèlérí fún, àbí inú cage ló wà nígbà tó ń ṣèlérí fún? Ó wá ní à, inú cage ló ń wà. Ní tortoise ìjàpá wá ní kó tiẹ̀ fi hàn àwọn. Ní bí kìnìún yẹn bó ṣe wọ inú cage lọ nìyẹn. Ìjàpá ó wá tètè, ó wá tì mọ́nú cage. So àwọn èèyàn wá, àwọn ẹranko yòókù wá ní, "Ha," pé kí ló ṣẹlẹ̀? Ó wá ní pé ìgbà tí èèyàn ṣe oore fún ẹ, tó dẹ̀ ṣèlérí fún pé o ò ní pa jẹ, ó wá mú ẹ síta, ó wá ló máa pa jẹ. Ní àwọn yòókù wá ní pé, "Ah, why tó fi ṣe bẹ́ẹ̀?" Àwọn ẹranko yòókù, ó wá ní tóun ò bá ṣe bẹ́ẹ̀ lónìí nísìnyí, pé báwo ni ẹ ṣe mọ̀ pé kìnìún yìí kò ní pa ìkan nínú àwa yòókù jẹ? So mo kàn ní kí n sọ ìtàn kékeré yẹn. Kí ni ìtàn yẹn kọ́ wa? Ìtàn yẹn kọ́ wa pé tí a bá rí ẹni tó ń ṣe ìbàjẹ́ tí a bá sọ fún, torí pé kò ṣẹlẹ̀ sí wa, ká má gbàgbé pé kò ṣẹlẹ̀ sí wa lónìí, ó lè ṣẹlẹ̀ sí wa lọ́la. And ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ayé ìsìn pé ká máa gbójú sẹ́gbẹ̀ẹ́ ni ó ń fa wàhálà tó pọ̀ jù, especially ìlú tá ti wá. A máa rí èèyàn tó ń ṣe ìbàjẹ́, a ní lè sọ fún wọn torí ẹ̀rù ń bà wá láti sọ fún wọn. Ká má gbàgbé pé nǹkan tó ṣẹlẹ̀ sí onítọ̀hún yẹn lónìí tí wọ́n ṣàbúrú sí, ó lè ṣẹlẹ̀ sáwa lọ́la. Bí ó tiẹ̀ ṣẹlẹ̀ sí wa, ó lè ṣẹlẹ̀ sẹ́bí wa, ó lè ṣẹlẹ̀ sáwọn ọmọ wa. So nǹkan tí mo kàn sọ pé kí n sọ nípa ìtàn yẹn fún wa ni, tá a bá rí èèyàn tó ń ṣàbúrú, ẹ yẹ ká correct wọn, because a lè máa rò pé kò wọ́n ṣàbúrú sí wa lónìí, wọ́n lè ṣàbúrú sí wa lọ́la. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ìtàn yẹn ó kàn, I just love the story because a lot of things ló ń ṣẹlẹ̀ nísìn láyé ìsìn. Ẹlòmíì á máa sọ fún yàn pé ẹni báyìí ṣe nǹkan báyìí fún mi, kò dáa.
Wọ́n rí pé nǹkan tó ṣe yẹn kò dáa o, but nítorí pé kò ṣẹlẹ̀ sí wọn, wọn ò ní lè sòótọ́ ọ̀rọ̀ fún onítọ̀hún yẹn. Wọ́n ní ẹni tí àgùntàn neighbor ẹ̀ tó jì sínú kànga lónìí tó ń rẹ́rìn ni. Báwo ló ṣe mọ̀ pé kì í ṣọmọ òun ló máa jì sínú kànga yẹn lọ́la? Ọlọ́run má mú gbogbo wa. Ẹni tó dẹ̀ ń ṣe ìkà tí a mọ̀ pé ó ń ṣèkà, Ọlọ́run má jẹ́ ká bá a pín nínú ìkà yẹn náà. Ẹ̀ṣẹ̀ ìkà yẹn, Ọlọ́run má jẹ́ ká bá a pín nínú ẹ̀, because ẹni méjèèjì ló ṣẹ̀. Even though a lè máa sọ pé a lọ́wọ́ sí i, a rán níṣẹ́, but a rí pé ó ń ṣe ìkà yẹn. Ọlọ́run má mú gbogbo wa o. So Ọlọ́run jẹ́ kí story yẹn kó kọ́ àwa kan lọ́gbọ́n, àwa tá a fẹ́ kọ́ lọ́gbọ́n. Tí èèyàn bá ń ṣaburú lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ jẹ́ ká correct wọn. Ó lè má kàn wá lónìí, ó lè kàn wá lọ́la, ó lè kàn àwọn ẹbí wa lọ́la, ó lè kàn àwọn ọmọ wa lọ́la. Ọlọ́run má jẹ́ ká burúkú kàn wá o. So kọ́lọ́run dẹ̀ kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.